Ẹ jáde ẹ wá wò wá o. Ojú ayé pé o, a ò mẹ́ni tó fẹ́ ni. Àwòrán bá fún bàálù yìí. Ká pé ìrọ́ pé o, a ò mẹ́ni àṣẹ. Ẹni tá a ṣe o, ojú ayé pé o, a ò mẹ́ni tó fẹ́ ni. Inú àdámọ̀ bàjẹ́, òsì bàbá fẹ́fẹ́ gbogbo. Ojú ayé pé o, a ò mẹ́ni àṣẹ. Bàbá dùn o, ojú ayé pé o, a ò mẹ́ni tó fẹ́. Àbúrò bá bùbá dùn, ká pé ìrọ́ pé o, a ò mẹ́ni àṣẹ. Inú àdámọ̀ bàjẹ́, òsì bàbá fẹ́fẹ́ gbogbo. Ojú ayé pé o.
Olórin tí mo ka ọ̀pá ní owó ni mo gbà, ẹ jẹ́ kí n kúkú kọrin yẹn ń bí. Ṣẹ̀kẹ̀rẹ̀ Oòduà, ó ti wá sójú ṣe o. Ó yá sọ pé gbàwájú ìdílé. Ó yá sọ pé kéré nà tẹ́lẹ̀ ẹni tí kò lówó.
Adébọ́lú wípé wọ́n ṣe bí màmá máa dání. Wọ́n ṣe bí màmá máa dání. Ìgbà tí màmá ò ká. Ìgbà tí màmá ò ká. Ọmọ náà kù. Ó yà sọ wípé yàwó ẹ̀rẹ̀. Ayẹlẹ. Adébọ́lú Adéní. Ọ̀rọ̀ wọ̀. Ọ̀rọ̀ wọn lọ́jọ́ tí bàbá sùn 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 tí ò jí. Àwọn aráṣẹ́ o. Àwọn aráṣẹ́ kọ́ lóye kó pàdé wa nílùú mẹ́kọ́. Àgùnfọ́n eríjòkè. Bàbá Adéníyì máa kú o. Bàbá Adéníyì máa kú o. Ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ wọn lọ́jọ́ tí bàbá sùn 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 tí ò jí. Àwọn aráṣẹ́ o. Àwọn aráṣẹ́ kọ́ lóye kó pàdé wa. Bàbá Adéníyì máa kú o. Bàbá Adéníyì máa kú o. Torí pé ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ wọn lọ́jọ́ tí bàbá sùn. Àwọn aráṣẹ́ o.
Wọ́n kàn pọ̀ bí omi ni. Aláì ṣe mídíà rẹ̀ náà ni mídíà tó.
We've done this before a few times in the past where, we pretty much just either play you clips from people speaking on the matter or, I narrate the sequence of events and you are able to catch up, you're able to follow along. And so that's what it's about today. And this is an issue that I wouldn't say has fallen under the radar because
Tímọ́tímọ́ adé lọ́nà mo ṣe. Bàbá tèmi ló sọ̀rọ̀ mo ṣe. Àjùmọ̀ bí èmi tó mọ dúró. Akẹ́kọ̀ọ́ bí Ọlọ́run bá òde ṣe. Ìdílé kò ṣe fún òwúrọ̀ àbí ṣe ṣe. Ìwé tó ti ṣe wù mí ní wọ́n ní kí wọ́n bá ti ṣe. Bàbá ṣẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀ olùdókòwò. Ọmọ tí bàbá o, ọmọ kẹwàá di ọ̀rọ̀ tí ń lò ẹ̀rọ jẹ́ nílá. Ṣèkèrè òyìnbó yóò máa jẹ́ sí o. Ọmọ bàbá o, àwọn bí olúwa máa ń lò ayélujára jẹ́rẹ̀ àgbègbè lórí. Gbogbo lè kí ọ̀rọ̀, gbogbo lè kí, gbogbo lè kí ọ̀ṣẹ̀kẹ̀rẹ̀. Gbogbo lè kí ọ̀rọ̀, gbogbo lè kí ọ̀ṣẹ̀kẹ̀rẹ̀. Ọba Moscow, gbogbo lè kí, ọba Moscow ni ó ṣe gbogbo lè kí ọ̀rọ̀, gbogbo lè kí ọ̀rọ̀. Àwọn tara bá ń lò ó.
Mo ti rojú ọmọ. Àgbẹ̀lọ́ba kọ́lékọ́lé.
The Royal Highness.
Wọ́n lọ́wọ́.
The Royal Highness.
Ṣe fọ́mà.
The Royal Highness Kábíyèsí.
Ó tún ṣe fọ́mà.
Aláyélúwà.
Àwọn ọmọ ní ọlọ́run mi sọ. Ẹ̀rù jẹ́ àkókò lè bí ẹ̀.
Kábíyèsí. Ọba Aláyélúwà. Ọba Dọ́tà. Abdulfatai Akóredé. Àti olórí Bàbá. Kábíyèsí ọba Kábíyèsí DJ jẹ́sọ́ wá fẹ́ ṣe àwọn ẹ̀kọ́ pariwo kábíyèsí ti dé.
Lẹ́yìn bàbá Súlẹ̀ ọmọ àlàmọ́ ọ̀dẹ́gbẹ̀yẹ ọmọ bàbá ti wá.
The way I recognize the kábíyèsí.
Ṣàyẹ̀ nínú ọpẹ́ mi ọ̀gẹ̀.
Yes. We are welcome here.
Ó ti rọ́jú o, ó ti rọ́jú o. Ọmọládé lójú o.
Kábíyèsí, Your Majesty, Kórèdé Akáwé Ẹ̀bù kábíyèsí. Ọ̀rẹ́dẹ́ Aládé. Ẹsẹ̀ ìdánilẹ́sẹ̀ tó.
I get everything I need in a woman and more.
Ẹsẹ̀ ẹsẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ king of Musu.
You know, you design in a LLA. Oh,
To this great event, the wonderful event. Ìyálàyà, I can see Ìyálàyà, Ìyálàyà Títí, Láyọ̀, you welcome. Ìyálàyà, I see Títí Ìyálàyà. Ladies and gentlemen, I see our daddy. We have some dignitaries in the house.
A máa gbé wálẹ̀. Big shout out to my powerful chairman, the only one, Secretary of Lagos. He's one of my boys I trained in 1963. Mo kí bàbá wa kábíyèsí. Ẹja sọ pé kábíyèsí o. Gbogbo èèyàn tí Ọlọ́run bá dé ní adé ògo, ẹja sọ pé kábíyèsí o. Mo kí àwọn bàbá mi nínú Olúwa. If I can say it anyway, I'm proud to be a Celestial. Hallelujah. Bàbá wa kábíyèsí nọ́bọ̀ì. A kí àwọn bàbá wa pé wọ́n káàbọ̀ sí àárín wa. Also to my powerful boss, Ẹlẹ́dàdì, Ẹlẹ́dàdì, God bless you, ọ̀gá mi dáadáa. Today is a beautiful day. A máa gbádùn ara wa. The DJ is there. Olórin tó máa kọrin fún wa lónìí pọ̀ torí a máa gbádùn ara wa. Today we are going to unveil a beautiful management. A big shout out to all the TV. Gbogbo àwọn táwa bí a máa gbádùn ara wa lónìí. Gbogbo media God fún wa. Torí gbogbo tí ọwọ́ wa bá gbámú lónìí níbí, gbogbo ẹ̀yin àyànfẹ́ ẹ jẹ́ kárakára. Gbogbo tí ọwọ́ yín bá gbámú ẹ mú kárakára. Torí gbogbo nǹkan wọ̀nyí kò sí ní ìjọba ọ̀run. Ẹ fi ọkàn sí ijó jíjó. Ìwọ tí bàtẹ ò bá ń ṣe sándà tó bá yẹ pé ṣù ló wọ̀ bí àwọn ọmọ ìyá mi bá Jọjọ dáadáa wọ́n sì jọ lọ bí blọ́ọ̀gì kò ní dáa ká máa fún ìyá rẹ̀ blò. Torí àwọn patí kan wà tán bá gbá etí ẹ̀ tí ìgbà tí yẹn bá bá ẹ̀ mo fi Ọlọ́run búra fúrèmù ẹ̀ máa jábọ́ lé. Orú patí báyìí kò ń ṣe patí tó gbọdọ̀ máa dìde kiri lọ máa gbóúnjẹ ẹlòmíì tó o bá tiẹ̀ délé tẹ́kọ̀ọ́ dà sí ẹ láṣọ kí ló máa sọ fọ́mọ ẹ? Ó wà ń bi oúnjẹ ibi tó ti fẹ́ gbóúnjẹ. Of Nigeria, I'm your host for today. Mo dẹ̀ fi Ọlọ́run mo fi pè wá gbogbo comedy tí n bá ṣe bí tó o bá rẹ́rìn ó mi pé problem ẹ le ju comedy mi lọ nìyẹn. So ó dẹ̀ ní oore ọ̀fẹ́ àti lọ bá àwọn dádì mi nínú Olúwa. Bóyá omi ìṣẹ́gun ló ní ìdààmú mi agbára àbí àwọn ìwé odò tó máa bẹ́ẹ̀ ṣẹ́gun. Àwọn màláìkà tá a gbọ́wọ́ tí wàá fi lè rẹ́rìn. Torí àwọn ẹ̀rín kan wà wàá sáàrin sá. Ọlọ́run ní jẹ́ ká ní problem. So ladies and gentlemen, I'll be right back. Let's enjoy our DJ. My answer over to.
Ọba sí Agége, ìyá Ìbíkúnlé. Ṣe fọmọ náà, kábíyèsí, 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 ẹ káàbọ̀ sáárín wa, díje. Ọmọ bá ń kẹ́ ọ́fíìsà mi. I recognize you. You got it here. I see you. Ọ́fíìsà tó ká tó ṣe dáadáa. Ẹ rí ni, ojú náà máa wò. Ẹ ti máa mọ owó èèyàn ní èèyàn. Èèyàn lélẹ́yìí kò ṣe o. Ọ́fíìsà bá ń kẹ́. Èèyàn ló sí ọ́fíìsà.
Call and address as Himalayan boy. I'm an actor.
Tọ́ ó tó jọ. Okay.
I'm a journalist.
Thank you, sir. Ẹ jọ, ó tójọ́ mẹ́ta tá a rí lórí orí ìtàgé, ṣé kò sí? Ṣé ó ní àwọn selected films ẹ máa ń mú sí ni àbí kò dàbí ti tẹ́lẹ̀?
Àná ó sọ pé ẹ kí n wo àwọn fíìmù yẹn dáadáa ni. Mo wà ń bẹ̀ dáadáa, mo dẹ̀ sì ń ṣe lọ́wọ́lọ́wọ́. Mo ṣe mọ̀ pé nísìnyí ẹ yàtọ̀ sí fíìmù orí YouTube àti ṣe sinimá. So àwọn yẹn ló ń take time wa. Àwọn yẹn ló ń take time wa.
Ta ló fẹ́ràn owó jù? Ìjẹ̀bú ní àbí Jẹ̀ṣà?
Ẹ gbàgbára lẹ̀.
Díje. Ọlọ́jọ́ lára ìwọ̀n kábíyèsí òkú ọ̀pọ̀ sí kò wọlé. Àṣírí díje. Alẹ́ mi fún ẹ̀jẹ̀ sẹ́. Wàhálà. Ìjókòó. Yeah.
Olórí wáyé Ìwọ làwa gbójúlé. Lógùn State yóò. Ìwọ làwa fẹ̀yìntì. Olórí wa má bàjá wa o. Àdìgbò lọ. Ló ń bọ̀ o. Jagunjagun ló ń bọ̀ o.
Wọ́n bá dé àgbo Pàṣọ sà, Pàṣọ náà níbi tó pọ́n sí nínú olórin tí mo mọ̀. Tó bá gbé Pàṣọ wá ṣe tó bá fún ní 1 hour, Pàṣọ máa fi 30 minutes sí paparazzi lórí stage. The remaining minute tó kù, Pasuma ọ̀rọ̀ yìí orin ló máa fi kọ́. Nínú time tó fún 1 hour, Pasuma fi 30 minutes ó fi máa rìn lọ rìn bọ̀. Gbogbo nǹkan táwọn boys máa ṣe, wọ́n ti máa ṣe sílẹ̀. Aláàjì, ẹ máa wo bí Pàṣọ ṣe máa wọ stage, ẹ jẹ́ wá bá mi pé Pasuma.
Ẹ jọ̀ọ́, kó tó di pé mo pe Pasuma, the OC Star SWAT Local State, yes, wọ́n là lọ́lẹ̀ Murphy Salami, ọ̀gá ti wọlé sáré wa, the SWAT OC SARS, ẹ káàbọ̀ sáré wa o. Ẹ jẹ́ kí àtàwọn tó jọ wá, àtàwọn tó jọ wá. Honorable Ajé, Honorable Ajé, àwọn náà ti wọ́n láàrin wa. Honorable Ajé, Honorable Ajé, you're welcome. Honorable Ajé, OC SWAT, Murphy Salami, Murphy Salami, èèyàn wa agbọ́dọ̀ kí wọ́n dáadáa. Yes, OC SWAT, Ogun State, tó bá ti dé wà fún wa kọ́sẹ̀. Honorable Ajé tí wọ́n bí gbogbo ṣàgẹ́ ọlọ́mù. Gbogbo ṣàgẹ́ ọlọ́mù. We are welcome. Yeah, we are welcome. We are welcome. All right, thank you, DJ. I want to invite to the stage right now Ogala, Ogala, Pasuma Wonder, come on stage. Honorable Ajetunmobi.
Èyí bá yí Adétúmọ̀bí.
Ajetunmobi.
Ìṣàkà òdòdó mi, ọmọ kápẹ́ ilé rẹ̀. Ọmọ kápẹ́ ilé rẹ̀, ọlọ́pàá òun sọ mi. Àdínkù sọ́mọ́dún ọ̀rẹ́.
Ajetunmobi. Èèyàn Sọlá Lóṣù. Wọ́n wà lórí Ajetunmobi. Wọ́n ṣe dáadáa gan ni ìṣe gbọ́mọ̀.
Aláṣẹ ẹgbẹ́.
Mo fẹ́ kí ọ̀gá wa jókòó ni. Ọmọ ọmọ mi Salami. Ó sì SWAT Ogun State.
Àpapọ̀ ìlú Èkó lọ́mọ gbé pawọ́ wáyé.
Ó sì SWAT. Ọmọ bá Salami. Mọ́bì. Ọ̀gá wa Mọ́bì.
Kọ̀ọ̀kan báyìí máa gbọ́.
Wọ́n fọlọ́ búra yín bàbá àwọn kábíyèsí. Ẹ bá mi ṣe ìtọ́jú ọ̀jẹ̀ jíjí bọ́lá. Ọmọ àwọn àna mi tó ń gbé mi gbé wá ìṣẹ̀kẹ̀rẹ̀ máa ń gbọ́.
Ẹ ìgbé kan máa bọ̀ wá o. Ẹni mọ̀ pé wíṣẹ̀ ta ló jẹ́ fokùn sọ́run ẹja nọ́mà, ta ló lè fokùn sọ́run ẹja?
Onítọ́lọ́ bá ti gbé dandan. Ó ní kí wọ́n lè lọ ẹ̀ tó ń bínú sí Jíbọ́lá.
Pàṣọ máa tún ṣe máìkì ẹ̀ báyìí. Pàṣọ dẹ̀ ní àwọn ọjọ́ burúkú kan lọ́wọ́, àwọn ọjọ́ sọ̀kí àgọ́lé yẹn, Pàṣọ lè ṣọwọ́ báyìí.
Èmi ò gbàgbọ́ ọmọ nìkan lè dìnnà mi.
Ohun tí mo mọ̀ sí pé sáàtì mo lè ṣe gbogbo. Gbogbo apá àti ọ̀rọ̀ tí Pàṣọ nù nínú 1 hour ní ẹ̀yin olùṣọ́ mi o.
Ọ̀yà ń sọ fún ọmọ ọ̀sẹ̀ gbogbo fíìsì bọ́dì lẹ́nu. Tẹ́ tẹ́
Ẹ̀sọ́ mọ́ pé ẹ̀sọ́ bá yín òdòdó.
Ọlọ́run sẹ́, ẹ máa tì wọ́n náà. Ẹ̀yẹ́ kan ṣeré náà.
Inú west mi dùn lójoojúmọ́. Bí mo ṣe lọ sókè gbọ̀ngàn ẹ̀sìn ìtọ́jà bá mi rí àgbéjú.
Àwọn tọ́ọ̀gì náà. Ẹ má gbàgbé pé one hour náà fún Paso. Ẹ máa wo gbogbo action tí Paso ń ṣe lórí stage nínú one hour. Òfòlà òbúra Jíbọ́lá Pasuma mi wíṣẹ̀.
Ẹ̀sùn bá gbọ́ Jíbọ́lá Pasuma wẹ́sẹ̀. Ọ̀fọlọ́gbọ́ra ìdè Jíbọ́lá. Ẹlọ́mọ mi dé ìsákẹ́rẹ́ tó ń pè mí. Àwọn tí ṣẹ̀ṣẹ̀.
Ẹ jẹ́ já fúnra wa látẹ̀wọ̀. Please, can we put hands together for ourselves, please? Ṣé dáadáa tó dúdú. Jésù Kristi ọba ìmọ̀lẹ̀. Ọlọ́run máa jẹ̀mú. Lọ́rọ̀ àwọn wò ó lè. If your neighbor na Nigeria speak, it is well with you. Tí neighbor ẹ bá jẹ́ èèyàn dúdú, tell your neighbor, say, "Neighbor, it is well with you." Tí neighbor ẹ bá jẹ́ èèyàn pupa, sọ pé. Gentlemen, once again, in case you are meeting me for the first time, this is Five Star General Lack of the Federal Republic of Nigeria. Àwa tí a bá máa ń wo Yorùbá film dáadáa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ ra bulletproof, because Yorùbá film ní 1963 sir, Fathia Balogun dẹ́kun nínú part one. Ó tẹ ọ̀rẹ́ mi. Bó ṣe wu àfihàn yẹn, ó máa lọ mọ́ ọba láti bẹ̀ ló máa rá délé. Ó ti wọ́n mọ yẹn.
Ọba mi bá ọdún sọ o. Gbogbo lọ́wọ́ lọ́wọ́ ni o. Bàbá mi bá ọdún sọ o. Gbogbo lọ́wọ́ lọ́wọ́ ìyọ̀bá tó wà jáde. Orí ẹ̀ ni mo wà lọ́wọ́. Ẹgbẹ́ ọ̀jẹ̀ sáré tó ní ẹ̀ lọ́wọ́. Bàmí kó kalẹ̀ fún ẹ̀yà o. Kábíyèsí tó fi ẹ̀kí hàn. Ọba Dọ́kítà Abdulfatai Àkàmọ́. Owó tó ń lọ fún kalẹ̀ níbẹ̀. Mo kí ẹ kí ẹ o. Ẹgbẹ́ sáré sórí ọ̀wọ́ mi. Alára ló ń bẹ lọ́jọ́ àgbo. Èmi ti kúkú gbé kọ̀ọ̀kan orí mi sísun lórí sókè kòmí. Ó dá mi gbà lọ́wọ́ wọn. Ó dá mi gbà lọ́wọ́ wọn. Ọ̀tá ńlá ló pé olóògùn òní lọ. Ó dá mi gbà lọ́wọ́ wọn. Ó dá mi gbà lọ́wọ́ wọn. Ó dá mi gbà lọ́wọ́ wọn. Ọ̀tá ńlá ló pé olóògùn òní lọ. Ó dá mi gbà lọ́wọ́ wọn. Ó kọ́lé o, ó ti dá mi gbà lọ́wọ́ wọn. Ó dá mi gbà lọ́wọ́ wọn. Ọ̀tá ńlá ló pé ó lé pé òní lọ. Ó dá mi gbà lọ́wọ́ wọn. Kílọ̀ wí, ó dá mi gbà lọ́wọ́ wọn. Ẹ̀kọ́ ó dá mi gbà lọ́wọ́ wọn. Ọ̀tá ńlá ló pé ó bá jẹ́ bẹ́ẹ̀ wá sọ pé wá pa ìyè, wá pọ̀ pẹ́, wá pa ìyè. Tìrẹ́ ní èkó ọmọ àti ìlú, kò mọ́ pẹ̀lú bá fún ọba bá ló pẹ̀lú bàbá.
Ladies and gentlemen, I can see some champion is great as there. Ladies and gentlemen, I can see champion of Lagos. The international only one secretary.
International one. If I'm talking about someone, I'm talking about Shekere one. Stop playing. Stop playing. Start talking about money. This is what we call dreams. It's not just Shekere. The only one Shekere of Lagos. So come, come, come. The sing champion, champion, and what a ladies and gentlemen. Oh my God. This one, no be champion, international one. Big shout out to Shekere. Big shout out to the international, the Royal Father. It's everyone.
Bàbá wa kábíyèsí, nígbà tí mo rí yín láti lájọ lọ Jerusalem, inú mi máa ń dùn pé mo mọ̀ yín. Kábíyèsí, ẹ rántí ìgbà tá a wà ní secondary school, tẹ wà ń form 3 tí mo wà ń form 1, tí mo wá máa ń jí yín wò. Ẹ pẹ́ fún wa ní èmi àti wọ́n jọ lọ school, so kábíyèsí lè má rántí ojú mi mọ́. Ẹ pẹ́ fún wa bàbá wa kábíyèsí, nígbà tí èmi àti wọ́n lọ. Tí àdá mẹ́ta fáwọn ogun òdílé wọn. Èmi ò sì mọ̀ pé bí ó sì máa ṣe ni. Bàbá ara ń tán kó sí mi lẹ́rù lọ́rẹ̀ nu. Ẹ bàbá àwọn kábíyèsí, mo ti wá délẹ̀ àṣì ọlọ́mọbẹ̀bẹ̀ kí la já mọ́. Ee bàbá kásùmọ̀rì alájí ẹ̀gbà ọlọ́run fi wọ́n lẹ̀. Nígbà táwa kéré làwa ti mú bàbá yìí lórí TV. Nígbà tí mo tún lọ Mẹ́kà, mo tún rí bàbá yìí náà bẹ́ẹ̀. Bàbá ọlọ́run fi yín lẹ̀.
Àmín.
A bẹ alára padà, alára ọkùnrin, mo fi ọlọ́run mo fi bí ọ torí wáàsí tòní pọ̀, mo fi ọlọ́run mo fi bí ọ. Nana, ẹ jọ, anything tí a bá fẹ́ ṣe, please, you need to notify me. Ẹ jọ, tí a bá bọ̀, a ní láti gbádùn gbogbo tí ṣẹ̀kẹ̀rẹ̀ kó wà fún wa. Ẹ jọ, so you have 20 minutes. Taiwo Alára, please, mo fọlọ́run bá bẹ̀.
Òṣèré lajá mi. Mo máa kí èkì. Mo tún kí ẹ̀mí bọ́ọ̀lì inú lómi. Ẹnu jọ bí sí kẹ́kọ̀ọ́ máa ń gbà wọ́n. Ṣẹ̀gbẹ̀rẹ̀ mo sì ń yẹ sátẹ́ẹ̀nì. Mẹ́jọ jẹ́ náírà ẹ̀rọ òun ọ̀wọ́lẹ̀ mẹ́rẹ́ Adéjìmí. Màgbẹ́sẹ̀ ní kọ̀kọ̀. Ọba Saheed, àpẹẹrẹ mo tún kí ẹ kí ọ̀gbìn gbà mí. Níyàwó mi máa ń ṣe. Ó yá wá gbọ́ ẹ̀yìn tìlẹ̀ dúró. Ilé ọ̀lẹ́dà ní orí ìyọ̀. Mẹ́jọ jẹ́ náírà mọ̀wọlẹ̀ mọ́rẹ́. Mẹ́jọ jẹ́ náírà mọ̀wọlẹ̀ mọ́rẹ́. Bàmí máa wọlé mọ́ra bá o, owó bàbá tí mi, ọmọ tàbí lórí ẹ̀dá o. Mọ̀ kí ẹ kí ẹ ìwé Àdébọ́lá. Èmi gbọ́dọ̀. Ìwà Olúwa, ẹ̀díjà. Ìwà Olúwa, táwọn òbí ní wọ́n mi. Ó yá wá gbọ́dọ̀ ìgbà yìí lọ́la mi bẹ̀rẹ̀.
Bó ṣe lọ sọ̀rọ̀ fẹ́. Ọba Gbájé sọ fún mi. Ọba Gbájé ló sọ fún mi. Bó ṣe lọ sọ̀rọ̀ fẹ́. Olùṣọ́ àwọn tí kò ṣe ti parí. Lórí Abẹ́òkúta. Olùṣọ́. Gbogbo sẹ́ni bọ́lá tí ká Abẹ́òkúta. Olùṣọ́. Ayé ṣe ń wá bí mo ṣe ń wí. Mo rí ẹni mi, olùṣọ́ mi, àwọn ọ̀nà. Ọlọ́run sálọ́ dáre làwọn bàbá. Alẹ́ yìí ìdàgbà wò rí. Ọ̀nà sẹ́yìn dàgbà ní kábíyèsí àkàrà. Ṣé lọ sí inú ọmọ ológo? Ṣé lọ nínú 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 ọmọ ológo? Gbogbo mi sí bọ́ọ̀lù náà ló. Oúnjẹ sọ́kọ́. Oúnjẹ sọ́kọ́ kíá. Onígbà Titus, owó ńlá ńlá báyìí. Owó ńlá ńlá ni wọ́n gbà láyé o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, 1, 2, 3, 4. Ẹwà àwọn eléyìí, olówó, ọlọ́lá, kò fi ní ṣe bẹ́ẹ̀. Titus ṣe kì ní ẹkùn mi báyìí. Ó mọ̀ bó ṣe ṣe kì ní ẹkùn mi báyìí. Sọ̀kò ṣe kì ní ẹkùn mi báyìí. Aláṣẹ nígbà
Olórí tó máa ń fẹ́ kọ́ bàbá tẹ́mi. Ọ̀rẹ́ mi sáré wá wò ó, sáré wá wo ìtọ́nà ògo. Ògo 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 Olúwa ni ògo nítorí ọ̀nà ògo. Ẹgbẹ́ báyìí ọ̀nà tó bá lọ́dọ̀ wà lẹ́nu. Ìyá mi kò sí èèyàn tó bá lóore ògo. Ẹgbẹ́ bàbá rẹ̀ lè tó bá lóore. Bàbá tẹ́mi ìlú lè lọ. Bàbá wa dáhùn ó lánàá wọlé ògbé. Ìwà wọlé lórí ilẹ̀ láti gbogbo. Ọ̀rẹ́ mi sáré wá wò ó, sáré wá wo ìtọ́nà o, àrídùnú. Ògo ògo Olúwa ni ògo tí mo rí ẹ̀kọ́ dé.
Báyìí ọ̀nà tó bá lọ́dọ̀ wà lẹ́nu. Kò sí èèyàn tó bá lóore. Ilẹ̀ mi sílẹ̀ ilẹ̀ ti wí àbáyébọ̀.
Ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ gírígírí kí ló dé? Ṣebí kálukú ló ṣe é sọ. Kò bá sí orí ogbó lọ́wọ́.
Ayé ṣoṣo bí iná parí, òjò rọ̀rọ̀ bí ìdí lẹ́wà o. Èmi mọ̀ yíyan fanda lójú ẹlẹ́kọ̀ọ́ iná ní ọ̀pá gbòòrò. Àlówó bí ẹni ẹ̀wọ́ ṣẹ̀kẹ̀rẹ̀.
Tí bá ti rí iṣẹ́ kẹrẹ̀ ọkọ̀ mi á dé máa bá alẹ́ ọ̀rọ̀. Bíbíà alọ́lúwé kọ̀wé. Ẹ̀dá mi máa kọ̀wé o. Oríjẹ́ ń tàlà àgbà kì í ránṣẹ́ ń jẹun. Ó yá bí gbogbo wa máa ń jó. Omi kò máa ró. Bí gbogbo wa bá ń jó, omi kò máa ró. Nígbà lọ́wọ́ ọlọ́run àmọ́ mi akọni. Akọ̀dọ̀ ayé mi ṣe bá o. Ọlọ́run ọba ọba dákẹ́ dájọ́. Mo ń jáde lọ́yìn láti lọ ṣiṣẹ́ ọjọ́ mi àkọ́ní ẹ̀lẹ́. Ọlọ́run mi dákun mọ́ padà lẹ́yìn gbogbo wa. Gbogbo ọmọ kékeré tó bá ti ṣe máa lọ́wọ́ ọlọ́wọ́ máa pẹ́ láyé. Ọlọ́jọ́ ní ìbánimọ́jẹ́. Àdáṣe ní ìwọ̀n ìgbogbo lọ́wọ́. Àkọ́ní àgbẹ̀ mi rà mọ́ mi. Ọmọ Nàìjíríà àkíyí ẹkún ìfẹ́ o. Ìgbẹ̀yìn àgbàlagbà káàmù àyẹ̀. Ọlọ́jọ́ yìí, mo ti ń wá kí màá mi ṣe. Àgbàṣe ní mọ́, ìbò gbọ́dọ̀ mọ́. Ìbá fáwọn tó lè bá tó máa ń gbé ọmọ síwájú. Ìbá kábíyèsí, ọmọ láyé ló wà. Ọba ká mọ́ pa àbá ìbò ìwọ níwájú. Àwọn bá fílà ọba pa àbá mi. Kábíyèsí akọ́rẹ́rẹ́ mi àkàmọ́. Òun gbogbo ti torí láǹdì. Olú ńlá pátápátá. Òṣùpá náà tí ní lójoojú. Ó ti dáwọ́ ìṣẹ́sẹ́lẹ́sì. Lọ́nà ọba àpájú ẹni.
Kábíyèsí lágbára ọlọ́wọ́ bá ẹ̀ ṣọ́lẹ̀pẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àmà ka 50 àká 60 bí ìtàwùjá lẹ́tọ̀ọ́ orí o. Kábíyèsí mi ṣe é fi o, wọ́n sì ń kájọ lọ kò í tó. Ìbàbá wọn tó mi lẹ́yìn, ewúrẹ́ tó wọn létí òkàgò, wọ́n ti mú un ṣo. Ọ̀gbọ̀n wọlé èyí tí yóò kánò, wọ́n dẹ́rọ̀ àmúpalẹ̀. Wọ́n kẹ́gbẹ́ ní lọ́wọ́ yìí. Ìbá kábíyèsí mi tó nílẹ̀. Ọba pásítà Adéwálé Olórúlé. Ìbá ní ìmọ̀jẹ́. Ìlú yìí láwa. Èyí ló gbá wa lálejò. Ọba Adéwálé. Ọkọ lórí Maimatu. Èyí mọ́tò olóore. Mo ṣe kábíyèsí. Kábíyèsí. Ọba pásítà. Alágbẹ̀dẹ gbogbo tọ̀kẹ́gbẹ̀rẹ́ arọ́bà bí lọ́ọ́ máa ń pa kábíyèsí. Ìlú yìí ò ní bàjẹ́. Lọ́lá ọlọ́run ọba lọ́lá àwọn onílẹ̀ wá tì í lẹ́yìn. Mo ṣe kábíyèsí. Ṣẹ̀kẹ̀rẹ̀ ló bó wa lórí. Wọ́n ní wọ́n mú kí agbẹ́dẹ. Àwọn adúpẹ́ ọlọ́run mo ṣe kábíyèsí. Mo fi kára ọba Adéwálé. Mo fi kí kábíyèsí ọba àwọn òní mẹ́kọ́ ọba Benjamin. Ọ̀ọ́lá nígbẹ́. Òní mẹ́kọ́ gbogbo tì mẹ́kọ́ lánàá. Kábíyèsí ẹgbẹ́ lórí. Ìmẹ̀kọ́ báyìí ó gbẹ́. Ọba Benjamin ìlú ìlú òní bàjẹ́. Lọ́la ọlọ́run àníyàn. Ẹ bá mi tọ́jú ọba dọ́kítọ̀. Òun tí mi ò yẹrẹ. Olólẹ́gbọ̀n kò tì í lára. Bàbá alájẹ́ máa wọlé. Máa wọlé bá. Ọdún bá kan sí gbogbo owó wá bí orí ìṣẹ̀kẹ̀. Ó kó gbogbo ọmọdé bí. Bàbá alájẹ́ máa wọlé. Máa wọlé bá. Wọ́n náwó ọ̀rọ̀ Ahmed Adéní Adébólú ṣẹ̀kẹ̀rẹ̀ gbogbo Èkó ṣẹ̀kẹ̀rẹ̀ international máa wọlé bá. Ṣẹ̀kẹ̀rẹ̀ mẹ́rin àgbèrè gbogbo tì mẹ́kọ́ pátá tì ní ìfagbọ́ ọlọ́pàá gbogbo pátápátápátá kábíyèsí àgbà pẹ́lẹ́ gbogbo paládéládé bẹ́ẹ̀ ní olówó mọ̀mẹ́ ẹbí ìlú yàrá mẹ́ra Adébólú.
Ọmọ alágbàáyé. Àwọn kábíyèsí ń bẹ́ ń bí àkọ́ni ìlera àwọn ó yẹ ká kọ́ wọlé. Torí pé ẹni bá bá ti tẹ̀ oní owó jẹun, ọmọ tó bá pọ̀pọ̀ ìlérò mọ́ra.
Ẹni bàbá yìí tẹ onílé jẹun, ìlọ́wọ́ tó bá pọ̀ ìlérò mọ́ra.
Bàbá àjàmọ́. Àwọn kábíyèsí kọ́lá wọlé àgbò. Bàbá àjàmọ́ ọkọ̀ bàbá dé olórí láàfin ìyá wa. Ọmọ ìjìnlẹ̀ ọmọ méjì ẹbí yọbí. Kábíyèsí ọmọ àgàmọ́ ọ̀rẹ́ ìmọ̀ kúrò wọn níbi lọ́gbà lánàá. Bàbá kọ́lá wọlé àgbò ọkọ̀ mi ní àwọn yìí. Obìnrin bá ń gbé ọlọ́wọ́. Sẹ́yìn bàbá aláyé.
Sẹ́yìn bàbá aláyé.
Ọdún bá kà sí ọláyẹmí wọn kì í yẹ.
Sẹ́yìn bàbá aláyé.
Bàbá aláyé nítorí.
Sẹ́yìn bàbá aláyé.
Ọtún bá kà sí
Sẹ́yìn bàbá aláyé.
Sẹ́yìn bàbá aláyé.
Sẹ́yìn bàbá aláyé.
Aláṣẹ growth venture.
Sẹ́yìn bàbá aláyé.
Ọwọ́ ní ló bá kẹ́kẹ́.
Sẹ́yìn bàbá aláyé.
Ọmọ kàkúrà ayé gbogbo.
Sẹ́yìn bàbá aláyé.
Aláṣẹ tí kò tọ́.
Sẹ́yìn bàbá aláyé.
Ọláyẹmí bàbá wa.
Sẹ́yìn bàbá aláyé.
Sẹ́yìn bàbá aláyé.
Sẹ́yìn bàbá aláyé.
Ọmọ bá ní mo dá gẹ́gẹ́. Àwọn ọmọ bá gbogbo ṣúà. Ẹni tí máa wà lágbára lọ́wọ́ ọmọ bá torí bàbá láyé. Kábíyèsí ní kí àbá ti torí. Ó sọmọ fún kábíyèsí. Kábíyèsí ní àkàmọ́. Bàbá láyé, àmàdá fún ẹ̀ àmì o. Ire o, ire lòó máa rí o.
Ire o, ire lòó máa rí o.
Bàbá láyé, ìfẹ́ fẹ́ mi láyé.
Ire o, ire lòó máa rí o.
Lẹ́kùnkùn mọ̀rún lẹ́yẹ.
Ire o, ire lòó máa rí o.
Orí o kẹ́kọ̀ọ́.
Ire o, ire lòó máa rí o.
Kábíyèsí ọba àgbàbá wọn ní òní ní ẹgbẹ̀rún ní wí.
Ire o, ire lòó máa rí o.
Ìṣàlẹ̀ aláyà mi.
Ire o, ire lòó máa rí o.
Ọmọ aláyà mi dọ́là.
Ire o, ire lòó máa rí o.
Ìsọ̀mí ọmọ bàtà mọ́mọ́ kí ẹ kí ìyẹn lómi.
Ire o, ire lòó máa rí o.
Ọmọ ọba náà
Ọmọ ọba náà rèé.
Ìsọ̀mí lọ́dọ̀ ọmọ ọba náà wà.
Ọmọ ọba náà rèé.
Àkámọ́ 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 lè rí. Gbogbo wa ń sọ ilẹ̀ lélẹ̀.
Àbórí ìjà wọn.
Àkàmọ́ ẹ̀kú kábíyèsí lẹ́yìn wọ́n sọ ilẹ̀ lélẹ̀.
Àbórí ìjà wọn.
Àbáyé ń ṣe wọn.
Ní àbáyé ṣe wọn.
Àbáyé ń ṣe wọn.
Àbáyé ṣe wọn.
Wọ́n bá bá fọ méjèèjì wọn. Ọkọ̀ bá dé ya. Kábíyèsí agbada fún ẹ̀ bàbá mi. Ṣẹ̀kẹ̀rẹ̀ ní kíkí ó lè kú àdúgbò òsì ẹ̀ṣẹ̀. Àjẹmẹ́ ọmọ lárùn bá rẹ̀ kàmí ọmọdé bá mọ̀ wọ́wẹ́.
Àwa àgbà jẹun.
Ọmọdé bá mọ̀ wọ́wẹ́.
Àwa àgbà jẹun.
Ṣẹ̀kẹ̀rẹ̀ yìí mọ̀ wọ́wẹ́.
Ló ṣe ń bá àgbà jẹun.
Orí pọ̀ mọ̀ wọ́wẹ́.
Ló ṣe ń bá àgbà jẹun.
Ṣẹ̀kẹ̀rẹ̀ mọ̀ wọ́wẹ́.
Ló ṣe ń bá àgbà
Ó sún sọmọ fún lọ́bà lọ́bà.
Ló ṣe ń bá àgbà jẹun.
Ó sọmọ fún lọ́bà lọ́bà.
Ló ṣe ń bá àgbà
Ó sọmọ fún ìjọ.
Ló ṣe ń bá àgbà jẹun.
Ó sọmọ ọmọ lẹ́rù àwọn Mọ́fì ní òkè ẹ̀. Mọ́fì ní òkè ẹ̀. Èyí ọmọ tó kí abẹ́rẹ́. Mọ́fì ló ní kí ẹ̀. Mo kí ẹ ṣẹ̀ṣẹ̀. Mo kí ẹ ṣẹ̀ṣẹ̀. Èyàn ti ní sàmọ́bì yó. Èyàn ní sàmọ́bì ṣẹ̀ṣẹ̀. Ó ní kí ẹ. Mọ́fì àánú Olúwa tó mọ́ ọ̀bá ẹ̀. Kí ọ̀nà Ọlọ́run tó mọ́ ọ̀bá ẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ báyọ̀ ló ẹ̀dá lọ́wọ́. Wọ́n pariwo kiri. Bọ́lá ń bàbá sí ẹ̀dá. Ìmọ̀ ìsáfẹ́ ẹ̀nìkan àwọn làwọn ti mọ̀ ọ̀rọ̀ mọ̀ mẹ́rin. Adébíyì Adébólú máa ṣe bó ṣe ń ṣe ọmọ yìí máa bá dà ọ̀nà òṣè. Ṣẹ̀kẹ̀rẹ̀ bí báyẹ̀ lóde wọ́n mọ̀ ṣàpálẹ̀ orúkọ ìṣèyàn pàtàkì. Ìjọba ọ̀nàrẹ́bù lábùjá. Ṣẹ̀kẹ̀rẹ̀ ní gbogbo bá ti ní ìyẹn wọ́n mọ̀ ṣàlẹ́ sí yẹn ó ṣèyàn pàtàkì. Torí mi ò ní ẹ́. Ara ní kíá. Àyàká nìkan wọlé. Òyìnbó ní ìgbòdò. Báyìí ọmọ kan wọlé. Èèyàn pàṣẹ pa ọ̀ṣàrò. Ìyẹn káyọ̀ lè nìkan wọlé. Wà ìjìnlẹ̀ alára ó ti gbódé. Ìjìnlẹ̀ alára ó ti gbódé. Báyìí olúwa alára ó ti gbódé.
Èjìrẹ́ alára ó ti kówó dé.
Ọmọ lọ́jọ́ fún Kọ́lá lọ́tọ́ yìí. Ọmọ lọ́jọ́ fún kábíyèsí. Ọba ìjájá òògùn ìsinmi o. Owó kábíyèsí mi mọ̀, kábíyèsí mi ò jájá. Ògúnṣì. Mo bá lọ́ba bí pátápátá. Wọ́n jìyà lágbára náà mọ́. Ògúnṣì máa ń bẹ̀ fọwọ́lọ́wọ́. Kábíyèsí bàbá rẹ̀ ní tó bá torí ọba lọ́rùn lọ ṣáàpẹ́rẹ́. Ọ̀jájá tó tọ̀ bí ọ̀sẹ̀ mọ́lẹ̀. Kábíyèsí bàbá ní tó bá torí ìwé lọ́rùn lọ jáwé sókè. Orípọ̀ fún àwọn ìṣòro lọ́rùn lòún darí wálé. Wọ́n á lọ ṣòro lọ́rùn lòún darí wálé. Tọ́pọ̀ ọ̀lẹ́ wọn ò ní bẹ́ẹ̀.
Èmi náà lè ò lè bẹ́ẹ̀ o.
Aláyà ewúrẹ́ méjì òun
Kò lè dẹ́sí.
Owó kábíyèsí ọ̀jájá ló ná. Ọmọ rẹ̀ kò lè tẹ́lẹ̀ ẹ̀sìn méje
Kò lè dẹ́rì.
lórí méje wọn ò lè
Lọ́lọ́wọ́ ọba.
Owó ọ̀lẹ́ wọn ò ní bẹ́ẹ̀.
Èmi náà lè ò lè bẹ́ẹ̀ o.
Báyé alára ọmọba ọ̀jájá.
Ọmọba Ọ̀jájá.
Ọmọ kábíyèsí òkú sí.
Ọmọba Ọ̀jájá. Ọmọba Ọ̀jájá.
Wọ́n bá mi tọ́jú olórí Aspi, olórí Miriam, àwọn ẹ̀ka kábíyèsí, alára ní ìlú ọ̀hún.
Ayé ọmọba Ọ̀jájá. Alára ọmọba Ọ̀jájá.
Àtọ̀lù tèmi pápá olórí.
Ayé ọmọba Ọ̀jájá. Ọmọba Ọ̀jájá.
Olórí tèmi pápá alára lórí kí ẹ̀.
Ayé ọmọba Ọ̀jájá. Ọmọba Ọ̀jájá.
Owó tèmi pápá olórí mi ẹ̀ máa. Olórí tèmi pápá ìdílé alára. Wọ́n dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Kábíyèsí ọba àpá ìfúra. Èmi ò jẹ́ ọba mi. Gbogbo ẹni ọba mi. Orí omi ìyá ní yóò ní bọ́ọ̀kọ́. Mo jẹ́ ọba mi.
Ẹ̀yin ọba Pásíkà Dáwálé. Ọba Pásíkà oníkínkín yìí. Adéwálé òwe òwe dé. Alágbẹ̀dẹ gbogbo tòkè ẹgbẹ̀rẹ́. Ọkọ lórí. Mọ̀yìnmọ́tò kẹ́ẹ̀kẹ́ yaba. Ìtayẹ̀ lọ ló fún náà kó pátápátá. Ẹ̀yin lọ́ba alágbẹ̀dẹ àkọ́kọ́. Ọmọ wúri tún mi lọ. Bínú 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 bínú. Ó mẹ́rin bá alágbẹ̀dẹ kábíyèsí ẹni apẹ́lórí. Kábíyèsí. Àdókòlẹ́gbẹ̀dẹ ò bẹ̀rù ẹnu. Sìnkú náà ẹ̀kú wá. Kábíyèsí. Gbogbo àdókò lágbẹ̀dẹ. Ilé ó ti o, alágbẹ̀dẹ bá dé o. Àdókò lágbẹ̀dẹ. Ilé ó ti o, alágbẹ̀dẹ bá dé o. Kábíyèsí ìyẹ̀kọ́ sábọ̀ lè tó. Ìyẹn ni wọ́n bá òun ẹ̀yẹ. Ìyẹn ni wọ́n bá òun ẹ̀yẹ o. Ìyẹn ni wọ́n bá òun ẹ̀yẹ. Kábíyèsí akọ́lá ìmọ̀ ìmọ̀ tún ní o. Àtẹ̀gbọ́n jẹ́ ìṣẹ̀gbọ́n ìlànà. Èèyàn ti ní sábà bíbí. Wọ́n fi mọ̀ jẹ́ ìdí yẹn. Wọ́n mọ̀ kárí mọ́ bí i o. Ọ̀gá gbogbo ìṣúà gbogbo tòkun ṣe ní kí ẹ. Mọ́mì, èmi ló ń kí ẹ o. Ọmọ kárí mọ́ bí o. Ní sábàbọ̀ ní ilẹ̀ òní. Mọ́mì, sọ fún ọmọ ọmọdé ní ẹ̀ṣẹ̀ ọba ọba. Ó sì lálábàá ní ẹ̀ṣẹ̀ ọba ọba. Ọmọdé sí lọ́rùn rẹ̀ tó kẹ́ wọ́n bá wí o. Ó túbọ̀ ju ẹ̀yìn o. Àríwẹ̀ ìjẹ́jọ́ àbáyọ̀ rẹ̀ ló mú. Ọba Dr. Mutiu lọ́la gbogbo tìlá. Mo ṣe kábíyèsí mi mo ṣe. Ọba ti dára. Ọba ti dára. Ọba ní ẹgbẹ́ ọba tàbí gbogbo wọn ní òun kí ẹ. Ọba tó tún gbà dọ́kítọ̀. Mo tún ọba tó tún gbà dọ́kítọ̀. Ọba Dr. Mutiu kò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Ọba ní wọ́n jẹ́ lọ́mọ ní àkọ́ní ọ̀rọ̀ tí báyọ̀ dùn ìwé lẹ́yìn ẹ̀. Ọdún yìí, arábà fi ìjọba náà tààrà. Ọba dọ́kítọ̀ Mutiu mi. Owó wà gbogbo tìlára kìlọ̀ oníbàjẹ́ Mutiu mi. Orí mi akọni tó ń wí. Mo ní ẹ̀rọ kí n tí wọ́n sọ.
Ilé mọ́kì tí wọ́n sọ. Àdùpẹ́ títí yàrá lẹ́kọ̀ọ́ kí ẹ sí rí. Àfẹ́ rẹ̀ ló mọ kí ẹ kí ẹ ẹ ọ́. Èyí ló ń jẹ́ ẹlẹ́rìí ẹni bàbá wa. Ìwé tuntun ọ̀dọ́dúnkọ ọlọ́wọ́ bá jẹ́ kó la. Ẹ̀tọ́ fi sílẹ̀ ẹ̀ mọ́ bá jẹ́. Bàbá gidi ni. Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ìgbà ìwọ̀n òbí ẹ̀. Kò dẹ̀ ní bàjẹ́ Ọlọ́run. Òyìnbó ní dàbí mi. Kámi ṣẹ́rọ ìfọ́. Ṣẹ́rọ ìfọ́. Òyìnbó ní dàbí mi. Ṣẹ́rọ ìfọ́. Kámi òyìnbó ní dàbí mi. Ṣẹ́rọ ìfọ́. Kámi gbogbo tẹ́lẹ̀ náà bá ń sọ̀rọ̀. Ṣẹ́rọ ìfọ́. Ìwọ sílẹ̀ àpàdà máa kì í sọ̀rọ̀. Ṣẹ́rọ ìfọ́. Sọ̀rọ̀ ìfọ́. Ṣẹ́rọ ìfọ́. Ọba sọ̀rọ̀ nínú ìlú ìgbéyàwó. Kálukú ló ní tirẹ̀ lára. Ọmọ ẹlẹ́kùn ni yóò bá ọ̀jẹ̀ lọ́wọ́ lòkè sọ̀rọ̀. Ọmọ ẹlẹ́kùn ni yóò ọjẹ́ ọjẹ́ ọmọ ẹlẹ́kùn ni yóò ọjẹ́ lọ́wọ́ yóò ẹ̀yin ara mi kàṣàkàṣà pọ̀. Adé ẹlẹ́gbẹ́ ní ìlú gbogbo wọn. Òye báyìí báyìí. Òye kọ̀jẹ́tà mọ́ ọmọ ọmọ òkò ṣe. Kọ̀jẹ́tà gbogbo ìgbẹ́ ẹ̀ bá jayé títí. Ọmọ ìjẹ́lẹ̀ tó bẹ́ẹ̀ bá mi tó fi ṣe kẹ́ orí dúpẹ́ dúpẹ́ bẹ́ẹ̀ yóò bá lẹ́ni lẹ́yìn orí ọmọ ló kúkú ní. Títí ní ọmọ ṣe òdúpẹ́. Kọ̀jẹ́tà ló mọ̀ kí ẹ kí ẹ mọ̀ ṣe òjò ló lè kéde bàbá yín ló lé gbogbo. Obìnrin jẹ́ o, obìnrin jẹ́ tí mo rí rí wọn balẹ̀ lóòdù o. Ẹkú ti ẹlẹ́kọ̀ọ́ máa ń wọ́n lọ. Bára wà lọ́kọ̀ọ́ ohun tuntun ọdún ọba lágbà afọwọ́ àtàrà alábìbí lọ́kọ̀. Síbọ̀ ẹ̀rọ mọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ ẹ̀rọ mọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀. Síbọ̀ ẹ̀rọ mọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀.
Ẹ̀wọ́n mọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀.
Òyìnbó ẹ̀rọ
Ẹ̀wọ́n mọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀.
ọmọ tó wà lóya.
Ẹ̀wọ́n mọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀.
Ọmọ tó wà lóya.
Ẹ̀wọ́n mọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀.
Ọmọ tó wà lóya.
Ẹ̀wọ́n mọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀.
Ẹ̀rọ mọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀.
Ẹ̀wọ́n mọ̀.
Tí báyìí, tí báyìí. Owó ilé ẹgbẹ́ kò ní tó. Ó ṣe tí kò yìí. Ọmọ ṣẹ̀kẹ̀rẹ̀. Ọgbọ́n àdúrótì. Ó bá kálá nílẹ̀ yìí. Tí wọ́n owó ẹ̀kọ́ lọ́wọ́. Ọmọ tó wà lóyà 100%. Bí Yorùbá tí wọ́n rà lóyà 100%. Àkọ́ní àdé ìyẹ̀wò wíwí. Etí inú. Àkí ìlú tó bá ti bí. Onítọ̀hún owó ẹ̀kọ́